Ẹ̀yún ló láró, ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀. Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kíní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Abbas, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bàbá ṣe ní lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóye tó jẹ. Ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àóyè ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o. Ẹ̀pọ̀ mọ́ olóngìn ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o. Lóògùn ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kíní kan ò ní ṣe é.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi, tẹ́ sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi lè máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni èjìká tẹ́ ẹ̀ jẹ́ kí aṣọ ó yẹ̀. Èyí ni ẹ̀ ń dá sọ́rọ̀ wa olórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Ohun àkọ́kọ́ tá a máa ṣe fún wa ni pé bá a ṣe ń wọlé sórí ètò Ìtàn Yorùbá, ẹ jẹ́ ká máa bá wa pín ètò yìí, ká máa fi ṣọwọ́ sí àwọn olólùfẹ́ wa káàkiri tìbútòrò àgbáyé. Yìí rí bẹ́ẹ̀, rí pé bá a ṣe máa ń sọ fún wa, àwọn ọ̀tá ìlọsíwájú gbogbo ọ̀nà ni wọ́n ń gbà láti kọlu Ìtàn Yorùbá page. Ìyẹn ló fà á pé tá a bá ń ṣètò, ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé àwọn ò rí àmì mọ́ pé a ti bẹ̀rẹ̀ program, léyìí tó ṣe pé gbogbo àná la máa ń rí tẹ́lẹ̀. Tá bá ti wá ń darapọ̀ mọ́ wa, àǹfààní kan tá a lè máa ṣe fáwọn èèyàn náà ni pé ká máa bá wa pín ètò yìí káàkiri. Àwọn èèyàn sì ti ń darapọ̀ mọ́ wa lọ́tùn lósì náà bí a ti bẹ̀rẹ̀ ètò. Ẹ ní bínú ni a ní agbègbè ká ṣe ètò ní àárọ̀ àná, a lè ṣe nígbà tí a tó fi dé ní ọwọ́ ọ̀sán, a tún yí pé a ṣe ní ìrọ̀lẹ́ àná láago 5 tí orílẹ̀-èdè wa Nàìjíríà, a tún lè ṣe. Ṣùgbọ́n àdúgbò wò pé Ọlọ́run ní pé Ká ríra wa. Ó wá do ní pẹ̀kílakúra wa ní òwúrọ̀ ti òní. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa náà ni mo rí yín. Mo ti rí Adéwálé, wọ́n ti rí David, wọ́n ti darapọ̀ mọ́ wa. Mansuru Oyèbọ̀dé, Adéníyì Julius Owójúìgbé, wọ́n ti darapọ̀ mọ́ wa. Ridwanu Lai Abídèmí Rájí, àwọn náà ti darapọ̀ mọ́ wa. Akíntáyọ̀ Lánrè, wọ́n ti darapọ̀ mọ́ wa. Ọláwọ̀yìn Adéjàre Ọláfitóyè, àwọn náà ti darapọ̀. Bákàrè Táíwò Hussein, àwọn náà ti darapọ̀ mọ́ wa. Ẹ bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, bẹ́ẹ̀ sì ń comment náà ni a ti ń rí wa. Ẹ máa bá wa share rẹ̀ bákan náà pẹ̀lú Alọ́milé àbí Ibrahim, ẹ foríjì mi, ẹ foríjì mi ni. Àwọn náà ti darapọ̀ mọ́ wa. Ẹ pápápá, ẹ jẹ́ ká wá wọnú ètò, ẹ jẹ́ ká wá wọnú ètò gẹ́gẹ́ bí ìṣe wa. Gbogbo àwọn tá a ti máa ti ààrẹ òpìtàn olóyè Laji Abbas lórí ètò yìí, ètò wa, Ìtàn Yorùbá. A mọ̀ wípé kò sí nǹkan míì tá à ń rán ju ìtàn lọ. Tó bá jẹ mọ́ ìtàn Yorùbá náà ni tí à ń rán. Tó, mo tún kí gbogbo ọmọ Yorùbá o. Mo kọ́kùnrin wa o, mo tún kóbìnrin wa o. Mo kí gbogbo orí adé o, mo kí gbogbo ọrùn ìlẹ̀kẹ̀. Ẹ tó jẹ́ ká wá jókòó, ká tó wá wo ibi tá a ti fi òpin sí àti ibi tá a tún ti gbé e. Kò sí nǹkan míì bọ́rọ̀ bá rí báyìí nílẹ̀ Yorùbá. Tí ìlú bá ń rí báyìí, wọ́n á pe àwọn àgbààgbà. Bàbá kẹ́ ẹ pẹ́ o. Ẹ jẹ́ á mọ ibi tá a ti ń bọ̀, ká mọ ibi tá a dé dúró, ká sì lè mọ ibi tá a ń lọ. Àsìkò tá a wà yìí kì í ṣe àsìkò à ń fi ẹ̀mí ara wa ṣòfò Ìlọrin, bí kò ṣe àsìkò tó yẹ ká pera wa, kọ́mọdé wo pera wa, kágbà wo pera wa, kọ́lọ́gbọ́n wo pera wa, kólóyè wo pera wa, ká jọ ronú wò pé báwo la ṣe fẹ́ ṣe é o tílẹ̀ Yorùbá tí ó fi bọ́ sí ipò aṣíwájú tó wà tẹ́lẹ̀. Ṣáájú káwọn tó dáyé, kí wọ́n tó bí wa, kí wọ́n tó bí bàbá bàbá wa, mẹ́wàá ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Àkọ́kọ́ tó jẹ́ kí n dúpẹ́ ni wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn tí ò yáwọn èèyàn nípa ìran wa, ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn tí ò yáwọn èèyàn nípa Ilé Ifẹ̀ àtijọ́ yáwọn èèyàn. Ẹ rí i níjọ́ táyé ti dáyé, àwọn Bìíní ní Ẹdó wọn ò jiyàn, wọn ò takò wá rí láti bí 200 ọdún sẹ́yìn ni o, tó fi dé 50 ọdún sẹ́yìn ni o, wọn ò sọ pé rárá o, àwọn èyí sọmọ Ilé Ifẹ̀. Ìgbà táwọn Yíbò tí wọ́n ń kó sí wọn láàrin, tẹ́ bá lọ wo Ẹdó lónìí, ṣékòó làwa ń pariwo. Àwọn Yíbò tí ń bẹ ní Ẹdó wọ́n fẹ́ẹ́ ju ọmọ onílùú lọ. Ibẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kó sí wọn láàrin, tí wọ́n ń kó sí wọn lórí, táwọn náà fi ń kọ ìtànkítàn. Tá a bá wo gbogbo àwọn tó ti kọ́kọ́ kọ ìtàn nípa Ẹdó, tó jẹ́ àwọn òmọ̀wé wọn, wọ́n gbà pé Ilé Ifẹ̀ ńlórírun wọn. Nínú wọn ni Jacob wà, ọmọ Ẹdó ni, ọmọ Bìíní ni, tóun náà kọ ìtàn. Tá a bá sì wò láyé Western Region, kò sí èdè míì tí wọ́n ń lò láti kọ́ wọn lẹ́kọ̀ọ́ ní Ẹdó lẹ́yìn èdè Gẹ̀ẹ́sì, Yorùbá àjùmọ̀sọ wa yìí náà ni. Tá a bá wò láyé Western Region, àti ọba ṣé Warri àti ọba Ẹdó ní Bìíní, Ìbàdàn kan náà ni wọ́n ti wá tí wọ́n sì pàdé lọ́balọ́ba, léyìí tí wọ́n gbà pé Ilé Ifẹ̀ lórírun àwọn. Àmọ́ lónìí ńkọ́, ẹ wo gbogbo tí ń jáde ní Bìíní, bí ṣe máa ń jáde lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́dọ̀ wa náà nu, torí pójú kára wa mọ́ ni. A sì jóyè wa yí pé ilẹ̀ Yorùbá Ọ̀yọ́ tá à ń wò yìí, ọ̀dọ̀ onínànà nílẹ̀ Ghana lọ́hùn, ọmọ aládé ni wọ́n o.
Mo sì jẹ́ ó yé wa yí pé ilẹ̀ Yorùbá tá à ń wò yìí, ó dé Burkina Faso, ó dé Togo, ó dé Benin Republic. Bákan náà, àwọn ará Congo, wọn ò jiyàn wípé Ilé Ifẹ̀ lórírun àwọn. Ṣùgbọ́n nígbà bá bára wa nínú ìṣòro, ó yẹ káàárẹ̀ òpìtàn kó lè fi ìtàn sọ bóun ló ṣe bẹ̀rẹ̀ àti ibi tó dé dúró. Ẹ jẹ́ kí n sáré mú wa lọ sínú sáà Aláàfin Aólẹ̀ Arógangan Àṣàmú. Láyé Abíọ́dún, Òṣùpá làbánilóde. Láyé Aláàfin Abíọ́dún Àrítajéṣe o. Aláàfin Abíọ́dún Adégoólú òun ni Aláàfin tó bá wà lẹ́yìn Basọ̀run Gáà. Basọ̀run Gáà lọ tán, Aláàfin Abíọ́dún Adégoólú òun náà parí sáà tiẹ̀. Ìlú bọ́ sọ́wọ́ Basọ̀run Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ìlànà, Basọ̀run Àṣàmú gẹ́gẹ́ bí ìlànà, ó sì ṣe àtìlẹ́yìn ńlá fún Aólẹ̀. Ẹni tó fẹ́ jọba, wọ́n ní kó bá Aláàfin bàbá rẹ̀ kú ní Àrẹ̀mọ Adésínà. Lẹ́yìn ìgbà tí Àrẹ̀mọ Adésínà ti tẹ̀lé bàbá rẹ̀ lọ́run, ó kù Olúfì, ó kù Olúfì láyé. Aláàfin Abíọ́dún Adégoólú láwọn ọmọkùnrin tó pọ̀ o, tó pọ̀ dáadáa. Ó kù Olúfì nínú àwọn tó ń ta kàngbà. Àfọ̀njá wà lára àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún Olúfì láti gun orí àpèrè bàbá rẹ̀. Báṣọ̀run Àṣàmú òun wà lára àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún Aólẹ̀ tó jẹ́ ọmọ Aláàfin míì tí kìí ṣe tèyí tó gbéṣẹ̀, gẹ́gẹ́ bíi pé Basọ̀run ló nílùú, Basọ̀run lọ́lọ́yọ̀ọ́ tí ó bá ti sáláàfin lórí àpèrè. Mo kí yín o, bàbá wa Yusuf Basọ̀run Ọ̀yọ́ tòní. Nǹka ọdún kan lọ báyìí tálàáfin ti wàjà tá àjà láàfin míì, ó yẹ kójú ó gbà wá tì, ó yẹ kójú ó gbà wá tì. Tá a bá wògbà tí bàbá wọ̀ nírìsà tí wọ́n wàjà, tí bàbá wọ̀ Ọ̀jájá fi bọ́ bẹ́ẹ̀, ìrùpọ̀sù 4 ọkọjá, ìrùpọ̀sù 4 kọjá. Ó mà ṣe o, ọ̀rọ̀ ní kọ́ lè yùn, ọ̀rọ̀ ní kọ́ lè yùn. Báṣọ̀run ṣe àtìlẹ́yìn fún Aólẹ̀ Arógangan Àṣàmú olóko rẹ̀. Àṣàmú ni Báṣọ̀run, Àṣàmú laláàfin tó fẹ́ jẹ. Aólẹ̀ gorí àpèrè, ó di Aláàfin Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ìlànà. Olúfì dúdú, ó gbé bíi kó jẹ́, kò sí ṣíṣe kò sáìṣe, irú ẹni bẹ́ẹ̀ yóò fi ìlú lẹ̀ ni o, yóò lọ tẹ ìlú míì. Báyìí ni Olúfì ṣe lọ o, tó sì fi ìlú lẹ̀, tó lọ pátápátá sí ọ̀nà agbègbè Ẹdẹ, tó gbà padà sọ́nà ọwọ́ ọ̀sàlẹ̀. Àwọn ní Gbọ̀ngán Olúfì lónìí, Gbọ̀ngán Olúfì àwọn nu. Ìlú wa bọ́ sọ́wọ́ Aólẹ̀ wàyí o. Nígbà ìlú bọ́ sọ́wọ́ Aólẹ̀, ṣé ẹ gbàgbé pé Àfọ̀njá ló ṣe àtìlẹ́yìn fún Olúfì? Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ń bẹ àìfẹ́ mọ kí ló fa ìjà, ibi ìjà dé dúró ìlà fẹ́ máa mọ̀.
Torí pé tá a bá ní káwọn oníjà ò rojọ́, ẹjọ́ a máa gùn, yóò gùn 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 gùn. Nígbà Aólẹ̀ jẹ tán, ọ̀tá rẹ̀ ti lọ sọ́nà jíjìn réréré, ó ti ń lọ sí ẹnu ààlà Ifẹ̀. Ọ̀dà o. Tálàáfin bá sì jẹ, a gbọ́dọ̀ béèrè ọ̀tá ọba, torí wípé kí wọ́n má bàa gbèrú kábíyèsí wa tuntun látẹ̀yìn. Bàbá wa o, Aláàfin o, ta lọ̀tá yín? Ta lọ̀tá yín? Ọkọ̀kọ̀ dákọ̀ baálẹ̀ Àpòmù torí ìdí wípé ó ṣe ń tí ọ̀dà wọn bá wí lápòmù. Mo ti sọ gbogbo èyí kọjá, ẹ má jẹ́ ń lọ pẹ́ lórí èyí. Nígbà baálẹ̀ Àpòmù sá lọ sí Ilé Ifẹ̀, Ọ̀ọ̀ni lòun ò tó gbà, torí ńgbà náà gbogbo agbára ilẹ̀ Yorùbá ní ń bẹ lọ́wọ́ Aláàfin. Wọ́n gbé orí baálẹ̀ Àpòmù, wọ́n lọ gbé sọ́wọ́, wọ́n gbé lọ fáwọn Ọ̀yọ́mèsì, wọ́n lọ gbé fáláàfin. Wọ́n tún ní ọ̀tẹ̀ wọn lọ́rùn. Lẹ́yìn náà, bàbá, ta lọ̀tá àjagun ń bẹ̀ wọ́n, ọ̀tá yín kàn fi rẹ̀ lẹ̀ ló fi wá dá akọ pé ẹ rántí gbà àṣàmúṣebọn, rántí gbà tá a fẹ́ du oyè. Àfọ̀njá náà tó ṣe àtìlẹ́yìn fún ẹni tó ṣe àtìlẹ́yìn fún Olúfì, Olúfì ọ̀tá wáyé ti sá lọ, ọ̀tá rẹ̀ ń bẹ ní ìsàlẹ̀ ìsàlẹ̀ ilé mi. Ta ni? Àfọ̀njá. Àfọ̀njá wo ni? Bẹ́ẹ̀ lẹ́lẹ́ fẹ́ jà. Ó dárúkọ Àfọ̀njá wípé Àfọ̀njá ni ọ̀tá ọba. Ó dárúkọ Àfọ̀njá. Ìdí nu tí wọ́n fi dá bí ète àti Àṣàmú àtàwọn Ọ̀yọ́mèsì àtàláàfin náà wọ́n jọ jókòó ìní pé ká ṣọ́ra o. Mọ̀ ọ́ rọ gbogbo ẹ̀yin ọmọdé ìsìn, má jẹ́ wọ́n fi ọ́ rú náà o, sì ṣọ́ra o. Ọ̀dà o. Ìta ṣe ni pé a tán lọ sí Ìwéré. Ọ̀tọ̀ níbi tá a sọ pé à ń lọ, Ìwéré là á lọ gbé kọ́ wá kó. Wọ́n tan Àfọ̀njá lọ sí Ìwéré lóòótọ́, gbalamọ tó ṣẹlẹ̀. Àti Àfọ̀njá àtàwọn Ọ̀yọ́mèsì tẹ́ ń bá láàfin wá ọ̀tá, àwọn náà wọ́n lọ dúró lẹ́yìn odi Ọ̀yọ́ tí wọ́n sọ pé aró gangan Aólẹ̀ ó gbọ́dọ̀ kú. Ẹ sì rántí ọfà Aólẹ̀, ẹ rántí ikú tó pa Aólẹ̀. Aólẹ̀ lọ. Àṣàmú rẹ̀yìn Aólẹ̀ lóòótọ́ nínú Basọ̀run Àṣàmú. Àfọ̀njá padà lù rẹ̀. Gbogbo àwọn Oníkòyí, Adégún, Tóyèjẹ, Ọ̀pẹ̀lẹ̀, Sọlágbẹrú, wọ́n pọ̀ báwọn yẹn tí wọ́n jẹ́ kánkọ́ọ̀sì. Irú táyìn náà ń ṣe nísìn, kánkọ́ọ̀sì òfò tẹ́ ń ṣe, tẹ́ ń tan àwọn èèyàn, wọ́n pọ̀ báwọn. Wọ́n sì lo oríṣiríṣi ète láti dalẹ̀ Yorùbá rú lórí irọ́. Bí wọ́n bá débi Aláàfin ọ̀dà, wàhálà àwọn Aláàfin ti pọ̀ jù. Bí wọ́n bá dọ̀ Aláàfin ọ̀dà, wàhálà àwọn ará Ọ̀yọ́ ti pọ̀ jù. Idà ń wọlé mọ́ rẹ̀ lórí, ó lóun fàkọ́ ya. Ìpa yín para rẹ̀, ó lóun pa ajá. Wọ́n kóra wọn jọ. Kí lẹ fẹ́? Níta fẹ́ ni pé a gba òmìnira o. Òmí what? Òmìnira, of course. A gba òmìnira, a ṣètà láàfin mọ́, a ṣètà àwọn àgbààgbà mọ́. Ẹ jẹ́ ká dá dúró ní dáńfó, àwa náà tó àṣẹ ara wa pa. Wọ́n ní bàbá sì ní nǹkan àgbà, a gbọ́dọ̀ ṣe bí àgbà. Ṣùgbọ́n tó ṣe mí láàánú ni pé àwọn àgbà tó lóye ń bẹnu wọn tí wọ́n ń ta aráyé lọ́jọ́ náà lọ́hùn. Báṣọ̀run Àṣàmú rò pé báwọn ṣe dojú ìjọba Aólẹ̀ bolẹ̀, ọlá Ọ̀yọ́ kọ́ bọ́ sóun lọ́wọ́, kóun náà wá máa ṣe bí Báṣọ̀run Gáà. Ọgbẹ́ tí Àfọ̀njá lélẹ̀ pàtẹ ẹ̀ lépa láàfin bí ẹni pẹ́ẹ́díẹ akàkálẹ̀ mọ́ lásán, kó kúlò náà sì para rẹ̀, kò tiẹ̀ gbìyànjú àtijà. Ọ̀dà àṣeyín mọ́, Ó gbìyẹ́. Àfọ̀njá gbìyẹ́ lóòótọ́. Gbígbìyẹ́ tí ó gbìyẹ́, ẹ̀rí mo sọ ní ọ̀sẹ̀ tó lọ nígbà tí àáfàá wa kan tún ṣe wáàsí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ àwọn Gàǹbàrí ti dé Ìlọrin ṣáájú Àfọ̀njá, bí pèsè ọmọ tẹ̀tẹ̀ tí máa ń róríṣiríṣi àwọn gan takora wọn fúnra wọn. Ilẹ̀ Bàrùbá ní àwọn Gàǹbàrí ti dé tẹ́gbà àwọn ọ̀mọ̀tàn tó gbá àlọ́ wọn fẹ́ pa. Kí ló fa Ìlọrin gangan nípìnlẹ̀? Kí lójúṣe Ìlọrin? Dọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ ní. Kí ló fa Ìlọrin gangan nípìnlẹ̀? Kí lójúṣe Ìlọrin? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ. Tẹ́ bá lọ wọnú map, ẹ rí i pé láti tá a bá ti kúrò nílọrin tá à ń lọ sí Ganmọ, láti Ganmọ tí ó fi lọ dé Ìlá Ọ̀ràngún, ilẹ̀ Ìgbómìnà ni. Ìgbómìnà ni. Tá a bá sì ti ń wọ Ìlá padà sọ́nà àṣàlẹ̀, á rí wípé ilẹ̀ Èkìtì ń bẹ lókè, ilẹ̀ Ìjẹ̀ṣà ń bẹ nísàlẹ̀. Bá a ṣe pínlẹ̀ wa pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, nígbà bá bẹ̀rẹ̀ sí ní lo brain screen wa, screen ńlá wa tá a fi máa ṣe ètò, gbogbo ẹ̀ náà la fi máa hàn wá lágbára Ọlọ́run. Ó kù díẹ̀ ni, ẹ foríjì wá ni, ó kù díẹ̀ ni la fi ń pè fẹ́yìn èèyàn fẹ́yìn náà. Ojúṣe gbogbo wa láti dá sí stúdíò Ìtàn Yorùbá, ojúṣe gbogbo ẹ̀ la máa fi hàn wá tí ó bá lè yé wa, torí pé mọ́nítọ̀ látà fẹ́ máa lo àwọn mọ́nítọ̀ screen yẹn tó gbogbo ẹ̀ yóò lè mú rọrùn. Tí a bá gbàgbé, tipẹ́tipẹ́ ìní tìmí ti wà ní Ẹdẹ. Sẹ́dá àwọn ilẹ̀ o, àwọn ilẹ̀ kan wọ́n wọnú ara wọn bíi ká máa jálẹ̀gbà, lágbára àwọn ògbó kan bá ti lọlẹ̀, àpò ó tó bọ́ sọ́wọ́ àwọn kan. Irú ẹ̀ ni àwọn arà ní o, tó fi lè dọ́ba àgùn ní o, awó ní o, àágbérí ní o. Gbogbo àwọn yẹn ni wọ́n ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́ tó fi fi Tìmì sọwọ́ láti lè wá ṣe báńdírì fún wọn láàrin Ìjẹ̀ṣà àti wọn làwọn fi wà lábẹ́ Aláàfin Ọ̀yọ́, mẹ́fà lábẹ́ Aláàfin Ọ̀yọ́. Irú ẹ̀ sì ti ṣẹlẹ̀ láàrin Olówu Òdùrùkú àti ìlú Ọ̀là. Ọmọ Awíkéjìdé, ọmọ afọ̀kójò rọ̀, òjò ọ̀bámilọ́nà kí n pòṣé rí ọlọ́lá àṣẹwọ́. Orílẹ̀ ńlá ni Ọ̀là, orílẹ̀ ńlá ni Òwu, ṣùgbọ́n Ọ̀là kò tó Òwu, ṣùgbọ́n Ọ̀là ó ládé ìṣẹ̀ǹbáyé. Ní táwọn àgbà sì sọ ní pé ara àwọn tó originate látara Ọbàtálá ni wọ́n, so ń jẹ́ kí respect yóò wà ńbẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn orílẹ̀, àwọn orílẹ̀ kéékèèké máa ń bẹ tí wọn ò ní táwọn orílẹ̀ ńlá. Irú àwọn orílẹ̀ ńlá tá a ti lò lọ níjọ́rin náà ní Ìmọ̀ká. Àwọn àṣẹ́kùbọ̀ wọn ní Ọ̀fà lónìí. Ìmọ̀ká ìgangan lórílẹ̀ ńlá wọn. Gbogbo ibi táwọn Bàrùbá wà wọn ní gbẹgbẹ tẹ máa pààlọ́ tẹ́ mọ̀ tán. Ibi táwọn Tápà wà lónìí lè pe Òwu lónìí ibẹ̀, Òwu lónìí ilẹ̀ ní Kàdúná. Ṣùgbọ́n báwọn orílẹ̀ kan bá ti lọ, orílẹ̀ míì ó dìde. Ibi tí ìlú Ìbàdàn wà lónìí, ilẹ̀ Òwu àti ilẹ̀ Ẹ̀gbá ni ibi tí ilẹ̀ Ìbàdàn wà lónìí. Tẹ́ bá wo láti Ìbàdàn, ibi tá à ń pè lọ́jà Àbá, ibẹ̀ yẹn gangan ni Ìbàdàn láyé ìjọ́un, Ìbàdàn tẹ̀gbá. Ṣùgbọ́n àwọn ìlú míì, ìlú míì, ìlú míì, gbogbo ẹ̀ Ìbàdàn wá gbà mọ́ra wọn. Tẹ́ bá kò láti ibẹ̀ o, tẹ́ ẹ dé Mọ́kọ́lá, Ẹ̀gbá lónìí. Tẹ́ ẹ dé Ẹlẹ́yẹlé, Ẹ̀gbá lónìí. Tẹ́ ẹ dé Ológun Ẹrú, Ẹ̀gbá lónìí. Tẹ́ ẹ dé Gbọ̀pá, Ẹ̀gbá lónìí. Tẹ́ ẹ wọ káàmpù, Ẹ̀gbá lónìí. Tẹ́ ẹ dé ṣé Ọdẹ́bọ̀dé ni, Ẹ̀gbá lónìí. Tẹ́ ẹ wọ Olójì, Ẹ̀gbá lónìí. Tẹ́ ẹ fi dé gbogbo Àkùfò, yànnà Àkùfò wá sí Ìdó, Ẹ̀gbá lónìí. Tẹ́ ẹ fi gbogbo Àwọ́tán, Ẹ̀gbá lónìí. Gbogbo Arárọ̀, Ẹ̀gbá lónìí. Tẹ́ ẹ fi wá wọ Ìdó gangan, Ìdó gangan ni kápítà Ìdó ti sáwọn Gbàgùrà jọ̀hún. Ẹ̀bẹ̀ gangan ni kápítà àwọn tó bá aládé ìṣẹ̀ǹbáyé Ẹ̀gbá wà. Tó fi wá lọ dé odò Ògùn ààlà àwọn àtilẹ̀ Ìbàràpá nù, ilẹ̀ Ẹ̀gbá nù. Ẹ wá wo bó ṣe pọ̀ tóun. Bẹ́ẹ̀ ni ó wá ń jẹ́ ilẹ̀ Ìbàdàn lónìí. Apá kan nu o, bá ń lọ ọ̀nà ibì kan nu o. Láti tàbá wá kúrò ní ọjà aba tá à ń pè ní Ìbàdàn gangan, gbogbo mọ̀pọ̀ ọjà aba Ìbàdàn gangan tẹ́gbà sọnù, tẹ́ ẹ da gẹ̀rẹ́ sí Lábìrán, Ẹ̀gbá lónìí. Tẹ́ ẹ kú òǹbẹ̀, tẹ́ ẹ dé Tèmídire Òjé, Ẹ̀gbá lónìí. Ọ̀fà, Ọ̀fà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn Òjé, Ẹ̀gbá lónìí. Ààlà wọn níbi tá à ń pè ní gate Ìdí Ògùngùn, níbi police station Ìdí Ògùngùn wà ní gbogbo agbègbè, ààlà wọn ní. Àdúgbò tiwa Òkè Adúnímọ̀ta àlà, Òkè Òjé ni wọ́n ń pè bẹ̀ torí igbó fá àwọn Ẹ̀gbá ni. Òkè Òjé là ń pè, Ẹ̀gbá lónìí. Òkè Òjé ni wọ́n ń pè bẹ̀, igbó fá àwọn Ẹ̀gbá ni. Boundary nu, ẹnu ààlà nu. Tẹ bá sì dé níta fi ń pè ní géètì, àwọn èèyàn tó máa ń pè ní bòdè, bòdè, bòdè. Géètì iná ẹ̀ ní jẹ́ bòdè. Bàbá tó bí èmi wọn èyí tẹ bá kọ́ sọ bòdè tí ọ̀nà Mọ̀lété, mo rò pé wọ́n máa ń sọ mi ìmọ̀ pé géètì bàbá àwọn bàbá wípé ẹ lọ́ bá mi ra nǹkan wá ní bòdè. Bòdè ni wọ́n ń pè, àmọ́ géètì lọ́wọ́ popular jù, iná là ń pè ní bòdè. Tó fi wá débẹ̀ wọn lẹ́yìn ibẹ̀ láti Ìdí Ògùngùn, gbogbo ibi tí prison wà, boundary wọn nu tá a lè pè ní freeland. Tá a bá fi lè sọ̀kalẹ̀ síbi tí à ń pè ní kí lorúkọ ẹ̀, complex náà Ọlájí ní géètì, Òwu ti bẹ̀rẹ̀ ń bẹ̀ wọn. Ibi tí Ìdí Ìbàdàn wà, Òwu ti bẹ̀rẹ̀ ń bẹ̀ wọn lọ. Tẹ́ bá sì wo ibi tí Ìdí Ìbàdàn wà, odò tóóró kan bẹ̀ ń bẹ̀ tọ́lọ gbanú sọpáàtì kọjá. Ọ̀rọ̀ ọjọ́ mi lè yùn tọ́sà láti inú yídì, ọ̀rọ̀ mi lè yùn. Gbogbo ibi tí tọ́ba fi dédìí àpẹ́ ilẹ̀ Ẹ̀gbá, agbègbè ìdí àpẹ́ ń wọ bíbí la rí ibi tí kápítà Ẹ̀gbá jọ ń wà nù. Tó fi wá lọ dé Ìwó Road ní o, Mọ́nà tán ní o, Bòdè wá sími ní o, Àkóbọ̀ ní o, Ẹ̀gbá ni. Wọ́n sì tún wá jọ lọ pààlà tóóró, àwọn àtẹ̀gbá tó jọ lọ pààlà lọ o, torí gbogbo Fìdítì Ẹ̀gbá ló ní Fìdítì. Òpin Ẹ̀gbá Òwu wá ní ilẹ̀ lọ dé ibi tá à ń pè ní Òwu ló ní gbogbo Mọ́nà tán, Òwu ló ní gbogbo ibi tá à ń pè ní Wọ̀ fún Olódó, ìyànà ṣọ́ọ̀ṣì ní o, báńkì Olódó ní o, Òkí ní o, Òwu ló ní. Àlà wọn sì wá lọ bẹ́ẹ̀ lọ dé Alákíá, Òwu ló ní, torí odò Ògbèrè ń bẹ nísàlẹ̀ iná ẹ̀ ní àlà wọn tó fi wá lọ dé Àṣejìrẹ́ gbọ̀n, Òwu ló ní. Gbogbo Alákíá Adégbà yìí lọ, gbogbo kí lorúkọ ìyànà Àgbàlá ni lọ dé ọdọ̀ Àṣejìrẹ́ gbọ̀n, Òwu ló ní. Ọwọ́ á ń bọ̀ bẹ́ẹ̀ padà, wọ́n wá mú bẹ́ẹ̀ padà, wọ́n wá fi odò ọba yẹn ṣe ààlà tó fi wá padà sí ìlú kan. Gbogbo ẹrù mú Lágùn, Òwu ló ní. Bí mo sọ fún wa pé láti géètì Ìwó Road o, tẹ́ ẹ̀ bá ń lọ sí Ifẹ̀, Òwu ló ní dé odò Àṣejìrẹ́, ilé Òwu ni. Lágùn, Òwu ló ní. Pápá, Òwu ló ní. Ìlú tí wọ́n bá pààlà òun náà ní Ògbùrò. Ògbùrò tẹ́ ẹ̀ bá kú òlógbùrò lè yọ̀ wá fo odò ọba Ìwó ọ̀kọ́jọ́ odò ọba. Kódà ń bẹ àkọọ́lẹ̀, ń bẹ òyìnbó, gbogbo ẹ̀ níbẹ̀ lọ́wọ́ tèmi táwọn òyìnbó ṣe mọ́, wọ́n sọ pé tẹ́ ẹ̀ bá kàn fọwọ́ lẹ́rán báyìí táwọn ìkọjọ́ odò ọba, torí pé Ògbùrò ò sí lábẹ́ Ìwó, Ògbùrò ò sí lábẹ́ Ìwó, ìlú ìṣẹ̀ǹbáyé sì lògbùrò. Ọ̀rọ̀ bòmíì nu. Bí ààlà Òwu ṣe wá padà nu tó tún wá lọ bá àwọn Ọ̀yọ́, àwọn Ẹ̀gbá pààlà, ó sì pààlà pẹ̀lú orílẹ̀ Ọ̀yọ́ Yorùbá, torí pé Ìwó fúnra rẹ̀ ilẹ̀ Aláàfin Ọ̀yọ́ ni. Ó wá láti Ilé Ifẹ̀ ni, àbáláàfin ló níbi tó tẹ̀dó sí.
Ní Olúwo gangan fún ara rẹ̀, Ìwó gangan fún ara rẹ̀, Aláàfin Ọ̀yọ́ ló níbẹ̀. Torí ẹkùn mẹ́rin ni la pín Yorùbá Ọ̀yọ́ sí. Ẹkùn Ìponu níbi tí Ìwó wà. Ìlọ́wọ́ á jẹ́ pé ńgbà wọ́n ń wá ìṣubú tí wọ́n lùlù kówó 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 fún Òwu, Olúwo kópa ń bẹ̀. Ìjà yìí ń bẹ láàrin àwọn Ọ̀yọ́, àwọn Ìjẹ̀bú àti Ifẹ̀ àtòwu. Olúwo ló invite lọ́ba wọn pé àwọn Yorùbá wá pé ẹ wá kún wọn lọ́wọ́, ló pe àwọn èèyàn tiẹ̀ wá. Torólúwo náà ń san ìsákọ́lẹ̀ fáláàfin Ọ̀yọ́ ni. Ìlú Àmọ̀nà Ọ̀yọ́ ni Ìwó, abẹ́ ẹ̀yà kéré ló sì wà ní Ọ̀yọ́ tí ò rújú. Ààlà kan là ń pín o, a sì ń jóyè wa o. Ẹ̀gbá, Ọ̀yọ́, ààlà nù o. Ààlà mẹ́ta tá a fẹ́ kó yé wa nù o. Àwọnú ààlà Ìjẹ̀bú, Òwu sì lọ́ọ́ pa ààlà pẹ̀lú Ìjẹ̀bú. Torí níbi tí Òwu Ìpólé wà tá a ń pè lówù ilé lónìí, orílẹ̀ Òwu, ẹ bá ti kú òun bẹ́ẹ̀, Ìjẹ̀bú Igbó lẹ̀ ń lọ. Ìjẹ̀bú Igbó lẹ̀ ń lọ. Ààlà wọn ó sì tó wá jọ ń lọ padà torí Òwu jọ ń tóbi. Ó sì kọ́ làkọ́kọ́ ìgbà tí jàǹbá ṣe wọ́n ní Ìfòodò ìní wọ́n sá wá sí apá àṣàlẹ̀. Owó ògbèrè là ń sọ̀hún, owó ògbèrè lèyùn inú ń gbà náà. Kó tó wá di pé àṣẹ́kùbọ̀ wọn wá lọ nígbà ogun àgbáyé Ọ̀yọ́, Yorùbá Ọ̀yọ́, Ìjẹ̀bú àti Ifẹ̀ tó fọ́ wọn ní wọ́n fi wá sá lọ sí Abẹ́òkúta. Ẹrùnmú ni Olówù Akíjọbí lọ́kọ́ sá lọ. Àmọ́ ńgbà tó gun Ìbàdàn lọ ká wọn mọ́bẹ̀ nígbà wọn lẹ́yìn mọ́yẹ̀tán, ogun Ìbàdàn àti Kúrúnmí Ìjàyè, torí Kúrúnmí náà ti lé àwọn Ẹ̀gbá kúrò lórílẹ̀ wọn. Ìlú Ìjàyè ń jẹ́ ìlú Ẹ̀gbá ni, ṣùgbọ́n àwọn tó tẹ̀ Òwu làwọn náà. Kí wọ́n tó wá pa Olówù Akínjọbí, kí wọ́n tó sin sínú odò ọba, ńlá sẹ́kùbọ̀ àwọn èèyàn rẹ̀ fi wá sá lọ sí Abẹ́òkúta. Ìwà ni jẹ́ pé bẹ́ẹ̀ wọ́n ti wá lọ bẹ̀rẹ̀ sí ní máa jẹ ọba. Wọn ò wá jẹ́ orílẹ̀ mọ́, wọ́n wá ń bẹ láàrin àwọn Ẹ̀gbá. Tí Òwu ọba jẹ́ ìlú, tí ọba jẹ́ orílẹ̀ tààràtààrà, àfi kí wọ́n gbé adé wọn padà sí Òwu ilé tó wà lọ́sùn. Ọ̀tán ọ̀rọ̀ bùnmí sì lèyùn kọ́ mọ́ gbé wa fò lọ kú omi tá à ń lọ, ṣùgbọ́n tá a bá sì sọ báyìí bóun ni ó ṣe yé. Àfọ̀njá pẹ̀lú àwọn ọlọ̀tẹ̀ tí wọ́n kóra wọn jọ, wọ́n jọ gbìyẹ́, wọ́n gba òmìnira lójú ara wọn pé àwọn ò sin Aláàfin Ọ̀yọ́ mọ́. Ẹ wá já wò ó, látìgbà tí Aláàfin Aólẹ̀ ti kú, Mákù ó ní Aláàfin tó jẹ sí kẹta, torí Adébọ̀ jẹ ṣáájú rẹ̀. Lẹ́yìn Aláàfin Aólẹ̀, Adébọ̀ jẹ. Aró òrókun aró òrá jẹ ẹni. Lẹ́yìn yẹn Mákù jẹ. Orí ọ̀tẹ̀ náà ló náà kú sí. Májò ó tún jẹ, wàhálà yìí náà lọ́gbẹ̀mí rẹ̀. Amódó jẹ, orí fìtínà yìí náà ló kú sí, kó tó wá kan Aláàfin Olúewu. Látòrí Aólẹ̀, àwọn mẹ́fà tí wọ́n jẹ yìí, àsìkò tó burú jù nínú ìtàn nílẹ̀ Yorùbá nù.
Nígbà wá ka Aláàfin Olúewu, gbogbo àwọn tó jẹ yìí bíi wàhálà, bíi tẹ̀m̀bẹ̀lẹ̀kun, bọ́yọ̀ ọ̀bá pa wọ́n, wọ́n ò ní wọn ò ṣẹ́gun, wọ́n gbọ́dọ̀ lọ kú torí àwọn Aláàfin máa ń lo ogun gbà náà. Nígbà wá di orí Aláàfin Awólẹ̀, àwọn àgbà nígbà Aláàfin Olúewu, àwọn àgbà nígbà Aláàfin Olúewu jẹ ní nǹkan bí ọdún 1830 sí 1834. Ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ lórí rẹ̀. Tá a bá wò gbà tá a jagun Ìlédùwẹ̀, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Àwọn àgbà àti tí Reverend Samuel Johnson mú wá, àwọn àgbà wọn ò fẹ́ ṣe ohun ìfanfà, ṣùgbọ́n tọ́tọ́lọ̀ bá ní káyọ̀ wà ní wàá ṣàlàyé nípa ọdún wo gangan ni Aláàfin Olúewu jẹ àti pé ọdún mélòó gan ló lò lórí àpèrè. Nígbà tí Aláàfin Olúewu jẹ, àsìkò tóun ó fi jẹ, àwọn ìlú alágbára míì ti dìde nílẹ̀ Yorùbá. Lára àwọn ìlú alágbára tó dìde nílẹ̀ Yorùbá, òun náà ni Ìbàdàn, Abẹ́òkúta, Mọdákẹ́kẹ́, Abèèmọ̀, Ìjàyè. Ara àwọn ìlú márùn-ún yìí tó jẹ́ pé ìlú àwọn alágbára, àwọn akọni, wọn kóra wọn jọ ń bẹ̀. Ìbàdàn, Abẹ́òkúta, Mọdákẹ́kẹ́, Ìjàyè, Abèèmọ̀, àwọn ìlú márùn-ún àwọn alágbára, pé àwọn tó lọ tẹ àwọn ìlú yìí o, àwọn alágbára tó gbé jagunjagun ni. Ṣùgbọ́n ìlú kan tí ò fi bẹ́ẹ̀ hàn lára wọn ni Mọdákẹ́kẹ́, torí wípé ìgbà tí wọ́n tulẹ̀, tí Ọọ̀ni tulẹ̀ fún Mọdákẹ́kẹ́ tán, orí ilẹ̀ Ifẹ̀ ní, kì í ṣe pé wọ́n jagun gbà, àwọn jagun gbalẹ̀ bíi tàwọn yòókù, bí àwọn mẹ́rẹ̀ẹ̀rin yòókù. Àwọn ọ̀jà kódà nínú àwọn mẹ́rin yòókù tí Abẹ́òkúta gan náà tó ní bákan nú àwọn Ẹ̀gbá Abẹ́òkúta, wọn ò jagun gbà bí tábẹ́òkúta wà, orí ilẹ̀ tiwọn ni àwọn wọn níbẹ̀. Wọ́n kàn mú kan, wọ́n túùsì kan ní pétò níbo ni ká lọ, wọ́n dẹ̀ da Ifá òkè, ẹja lọ sórí ilẹ̀ Ìtòkù, ibẹ̀ ní Ifá ní yóò sàn wá. Abẹ́òkúta wa, wọ́n dá Ifá tẹ̀ ní Ifá ní ibẹ̀ ni, torí wọ́n pe Sódẹkẹ́ wá. Sódẹkẹ́ ò sí ní káàmpù, kò sí lágbọ̀gùn wọn, òun ọba wọn wà nìbàdàn. Àmọ́ ńgbà wọn pa Lámọdì tí wàhálà ṣẹlẹ̀, wọ́n dẹ̀ fẹ́ padà sí àárín ìlú, àárín àwọn Ẹ̀gbá. Wọ́n mọ̀ yí pé àwọn ti gbèrò ti fọ́mọ wọn lọ́wọ́, àfi káwọn ọwẹ́ nìkan tí àwọn Ẹ̀gbá lè fún lápọ́nlé, tán lè fún ní respect. Táwa la lè pe o ìní Ifá wọn dá Ifá ló tó mú Sódẹkẹ́ fún wọn pé à tẹ́ ẹ bá mú Sódẹkẹ́, tẹ́ ẹ fi so lórí yín, ọ̀nà yín ó là, ọ̀nà yín ó tùbà, yóò tùsẹ̀. Ìní Sódẹkẹ́ náà wọ́n mú gbà Sódẹkẹ́ sì dé, wọ́n jọ bù ú. Ọdún 2 ni o, kì í ṣe pé ọjọ́ kan náà wọ́n sáré lọ Abẹ́òkúta o. Odidi ọdún 2 ni wọ́n fi ń ṣètùtù, ni wọ́n fi ń lé kí wọ́n tó wá mú orí ilẹ̀ Ìtòkù, kí Sódẹkẹ́ ó tó wá kó wọn lọ. Ẹni ń jẹ́ pé gbogbo ọdún tí Sódẹkẹ́ lò, Sódẹkẹ́ lò lórí wọn, ó dà pé sínú 1845 ìní Sódẹkẹ́ jáde láyé. Àwọn kan máa ń gbé sí pé 1830, 1830 látẹ Ẹ̀gbá, àlọ́ lè yùn, àlọ́ lè yùn, àtẹ Ẹ̀gbá, àtẹ látẹ Abẹ́òkúta jàre, àtẹ Abẹ́òkúta ní 1830, àti tẹ̀ ṣáájú 1830, àti tẹ̀ ṣáájú 1830. Ntí ó sì jẹ́ ó yé yín, Mọ́yẹ̀ Okùn Adé, Mọ́yẹ̀ Okùn Adé, òun ni òun àti Lámọdí jọ fa wàhálà tí wọ́n fi pa Lámọdí nígbà Lámọdí pa Ẹ̀gẹ́ ọmọlẹ́yìn Mọ́yẹ̀. Lẹ́yìn Mọ́yẹ̀, Olúyẹdùn jẹ. Lẹ́yìn ìgbà tí wọ́n pa Lámọdí tán, ọdún 5 kọjá lára Mọ́yẹ̀ kólúyẹdùn ó tó jẹ. Lẹ́yìn Olúyẹdùn, Olúyẹdùn, àwọn àgbà lọ́dún 9 lolúyẹdùn lò. Lẹ́yìn ìgbà tó Olúyẹdùn tún lọ, a tó fa wàhálà èmi ní ń jẹ, èmi ní ń jẹ tí Lákanlẹ̀ àtolúyọ̀lé, kólúyọ̀lé ó tó wá jẹ ní ọdún 1835. Olúyọ̀lé ti jẹ baálẹ̀ o, ó gbé baálẹ̀ lọ ogun Elédùwẹ̀.
Ẹni pé tá a bá fẹ́ wo ìgbà tí wọ́n tẹ Abẹ́òkúta, ó sún mẹ́yìn ju 1830 lọ. Láti 1820s wọ 1825 ìní ẹ wá sí ọ̀nà bòmí lẹ́nu èyí sì wàá sọ ẹ́ sì sọ gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ lásìkò kọ̀ọ̀kan bóyá ó ṣe rí nù. Inú jẹ́ pé orílẹ̀ kọ̀ọ̀kan wọ́n mọ ilẹ̀ wọn, wọ́n sì mọ ìlú wọn, wọ́n sì mọ ìlú tí ń bẹ, ìlú aláàlà wọ́n mọ̀. Olúewu wá jẹ lásìkò tí Àfọ̀njá fi gbìyẹ́ rabaraba yìí kò dúró lórílẹ̀ Yorùbá Ọ̀yọ́ nìkan mọ́, ó ti ran gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn orílẹ̀ kọ̀ọ̀kan ti láwọn ò sin Aláàfin mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló sì mú parun bá o, ló sì dá wàhálà lẹ̀, torí pé tá a bá ti ní aláṣẹ kan tí ń pàṣẹ, wàhálà ni. Ẹ jẹ́ fún alápèjúwe. Lísàbí ni àwọn Ẹ̀gbá ni wọ́n kóra wọn jọ sí lábẹ́ ìgbẹ́tò. Àsìkò Lísàbí àtàsìkò Àfọ̀njá, àsìkò kan náà wọ́n jọ lò. Lísàbí dìde, òun náà gbìyẹ̀ pé gbogbo àwọn ajẹ́lẹ̀ Aláàfin wọ́n pa wọ́n, wọ́n ṣe gbogbo ẹ̀, àwọn fẹ́ dá dúró. Ṣùgbọ́n gbà àwọn ọ̀rẹ́ ni jẹ mọ́, wọ́n ń jẹra wọn. Mẹ́ta sì làwọn Ẹ̀gbá. Ibi tí wàhálà wá dé ni wípé àwọn Ẹ̀gbá tó jẹ́ mẹ́ta, àwọn méjì wọ́n ní ẹ̀jẹ̀ Ọ̀yọ́ Aláàfin lára. Ìkan wà mẹ́rin pé pure ẹ̀jẹ̀ Aláàfin ni. Àwọn náà bá tó ń kọjú kọra wọn, wọ́n ń dojú kọra. Ẹ̀jẹ̀ fi bẹ́ẹ̀lẹ̀ torí ọjọ́ iwájú, wọ́n tó dojú kọra wọn débi wípé Lísàbí, wọ́n pa Lísàbí tìrantìran ni. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Apá kan ni wọ́n ti gbẹ́ ọ̀gbun sẹ́yìn òkè, ibẹ̀ ni wọ́n sin sí tí ẹnìkan kan mójú orí Lísàbí. Ìtàn Lísàbí ò dẹ̀ pẹ́, torí ẹ tó lè máa pa àlọ́ pé Lísàbí wọlẹ̀ ni èyí wọlẹ̀. Ìtàn Lísàbí ò sì pẹ́, gbogbo àwọn alágbára tí wọ́n jọ lò gbà, gbogbo wọn ló lójú orí. Ìtàn Lísàbí ò pẹ́. Ọmọlẹ́yìn Lísàbí tó pé wọ́n jọ mọ́ra, ọmọlẹ́yìn Lísàbí ni Sódẹ̀kẹ́. Ìdínú tí àwọn Ẹ̀gbá fi ránṣẹ́ pé Sódẹ̀kẹ́, torí inú àwọn Ẹ̀gbá tí ò dùn, àwọn Aké inú wọn ò dùn. Òkìkí lù sí lọ́ba tí wọ́n tó jẹ kẹ́yìn, inú wọn ò dùn. Ọ̀dà láti lè fojú àwọn èèyàn mọ́ra, iná fi wá pe Sódẹ̀kẹ́. Nígbà wọ́n dẹ̀ fẹ́ yẹn, nígbà wọ́n tẹ Abẹ́òkúta, nínú àwọn Aké, àwọn Ẹ̀gbá ìgbẹ̀yìn ni wọ́n ti wá mú Ọ̀ṣọ́ Ayíkándú ìgbẹ̀yìn ló náà tó wá jẹ́ second in command ní Balógun. Ẹ̀yin Ẹ̀gbẹ́ mọ̀ wọ́n pé bó mo ṣe mọ̀ tó báyìí, ẹ jẹ́ ń fọ̀rọ̀ bòmí lẹ̀, ẹ jẹ́ ń fọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ̀, kọ́ má gbèmí lọ jìnnà. Lájí Àbáṣe kọ́ lọ́wọ́ sànú ni. Olúewu nígbà tó jẹ ẹgbẹ́, mo ti sọ ẹ má sì mí gbọ́ o, mo ti ní controversy, ìyapẹnu wà lórí ọdún tó jẹ àtọdún tó jáde láyé. Gbogbo èrò tiẹ̀ ò ní pé kóun liberate ilẹ̀ Yorùbá. Gbogbo ogun tí àwọn Aláàfin mẹ́rin tó jẹ ṣáájú rẹ̀ jà, àwọn kan bá Àfọ̀njá jà pé àwọn fẹ́ gba Àfọ̀njá sí abẹ́ Ọ̀yọ́ padà. Nígbà Àfọ̀njá kú, èmi mọ́jọ́ tún ní amọ́dò ní gbogbo ní pé báwo làwọn ṣe lé Fúlàní dànù làwọn ń jà. Tí Ìlọrin bá ṣe lẹ̀ Yorùbá, Aláàfin méjì tó jẹ lẹ́yìn Àwọlẹ̀, bí wọ́n ṣe ṣẹ́gun Àfọ̀njá, nígbà Àfọ̀njá tó lọ tán, bó làwọn ṣe gba Ìlọrin táwọn ó lé àwọn Fúlàní dànù lógun míì tí wọ́n ń jà. Nígbà wàá dorí Aláàfin Olúewu, Ọ̀yọ́ gangan fúnra ara rẹ̀, kápítà ilẹ̀ Yorùbá, ó ti bọ́ sọ́wọ́ Emir Ìlọrin.
Emir Shita ló ń bẹ lórí àpèrè, ó ti bọ́ sọ́wọ́ Emir Ìlọrin. Tó ìfẹ́ ká máa dé o, ká sì máa rẹ́ kọ̀ọ̀kan ń bẹ̀, ká sì máa fi làákàyè pín. Ìwọ Aláàfin Awólẹ̀, wá kí mi, wá what, wá kí mi. Èèwọ̀ ará Ọ̀yọ́ pàkókò fáró oko. Emir ní kí Aláàfin Olúewu wá kí òun. Aláàfin Olúewu jàre, ó wá kí òun. Aláàfin Olúewu wá kí mi. Aláàfin Olúewu bá pé àwọn Ọ̀yọ́mèsì, Báṣọ̀run mi, bàbá ẹ lọ ni o, lílọ lẹ́ẹ̀ lọ, ẹṣin lẹ́ẹ̀ máa gùn, agbádá lẹ́ẹ̀ máa wọ̀. Nígbò rí i pé kò sọ̀gbẹ́ kò sí nǹkan, pé tí wàhálà bá dé, Báṣọ̀run tó yẹ kó dáàbò bo ìlú, ó ti di ọ̀rẹ́ Fúlàní Ìlọrin. Ẹ̀dẹ́ o, Báṣọ̀run ti di ọ̀rẹ́ Emir Ìlọrin Ṣítà. Àwọn Fúlàní ń lo ète yìí nígbà yẹn, wọ́n ń wíìkì àwọn èèyàn, wọ́n fojú ẹnìkan mọ́ra, wọ́n bá ṣọ̀rẹ́, wọ́n bá ṣe, wọ́n bá ṣọ̀rẹ́, wọ́n dojú kọ àwa. Ní tá a fi para wá ju tí Fúlàní fi pa wá lọ. La fi ń sọ fún wa pé ká ṣọ́ra. Ní tá a fi para wa ó ju tí Fúlàní fi pa wá lọ. Wọ́n bá ṣe, wọ́n bá ṣọ̀rẹ́. Aláàfin Olúewu ó ní pé òun ò ní tóun lè ṣe ju kó wọn lọ lọ. Ló bá gbéra o, ló bá kó ẹrú, ló kó ẹrú, ó di Ọ̀yọ́, ó di Ìlọrin. Ọ̀yọ́ àgbà náà kọjá lọ níwájú odò Jẹ́bà ní Ọ̀yọ́ tí mò ń sọ yìí wà o. Ní wá ń bọ̀ tẹ́ fi wá dé Ìlọrin. Àmọ́ ìlù gbẹ̀du tí wọ́n ń lù ṣáájú ọba Emir Shita ní irú ìlú wo ni? Gbẹ̀du nù, ìlú ìṣẹ̀ǹbáyé wa nílẹ̀ Yorùbá ni. Aláàfin àwọn ọba nìkan wọ́n máa ń lù fún àwọn ọba aládé ìṣẹ̀ǹbáyé, kì í ṣe aládé pálí o, aládé ìṣẹ̀ǹbáyé nìkan wọ́n máa ń lù gbẹ̀du fún. Èmi Ṣítà jẹ́ ọba, eléyìí náà á tún wá jẹ́ ọba, ọba ò gbọ́dọ̀ pé méjì, èmi ni àbá. Ẹgbẹ́ kúrò, wọ́n bá gba ìlú kúrò lórí lọ́wọ́ Aláàfin. Ó dún Aláàfin débi pé Aláàfin fẹ́ kú. Wọ́n sá bàbá ẹ má kú, ẹ̀mí gúngùn ní sànyà, ìbádọ́yọ̀ Ọ̀yọ́ Mèsì. Nígbà wọ́n padà dé ìlú, Aláàfin Báṣọ̀run sẹ́rí tẹ́ fojú mi rí àti wá dẹrú lọ nínú báyìí. Yorùbá ti dẹrú Fúlàní. Èyí tẹ́ ní pé ẹrú Fúlàní ni wá, ìpìlẹ̀ rèé o, ibi tó ti bẹ̀rẹ̀ rèé o, bá a ṣe dẹrú Fúlàní o. Ìjọ tẹ́ kó wa kúò lábẹ́ Fúlàní ni ò tí ì yé mi, torí pé Ìbàdàn ti kó wa kúò, ẹ̀yin lẹ tó ń kó àjàgà bọ̀ra yín lọ́rùn. Kò wá tún pẹ́, ọwá dìgbà àwẹ̀, ẹ̀mí àbáranṣẹ́ ẹ wá o, kẹ wá gba láwàní láwàní bíi ibo à gbogbo yín láṣọ di mùsùlùmí láti pàṣẹ nílùú yìí. Aláàfin Olúewu wá kìlọ̀, ẹnìkan kọ́ mọ̀ lọ o, bàbá ìyá kú ni àjọ kú ni, ìlú la gbọ́dọ̀ dáàbò bò. Kí ní bí àjẹlẹ Yorùbá gbàlẹ̀ àǹfààní tá a ní àlè múlù. Sẹ́ẹ̀ gbàgbé pé mo ní lásìkò tá à ń sọ yìí, àwọn ìlú àwọn jagunjagun ìlú àwọn alágbára márùn ti dìde: Abẹ́òkúta, Ìjàyè, Ìbàdàn, Abèèmọ̀, Mọ̀dákẹ́kẹ́. Tá a bá ṣe àǹfààní àmúlò àwọn ìlú yìí. Síbẹ̀ ṣáájú ìgbà náà, ilẹ̀ Ìjẹ̀ṣà ti já mọ̀ yìí pé Ìlọrin ò jẹ́ nǹkan kan, Fúlàní ò jẹ́ nǹkan kan, lógun pólẹ̀ wọ́n pa wọ́n pàkúpa ni. Káránṣẹ́ lọ bá àwọn Ìjẹ̀ṣà ẹ wá o, ète wo lẹ́nu tẹ́ fi ṣẹ́gun wọn? Ìjẹ̀bú, ẹ̀yin súnmọ́ òyìnbó, a nídìí nǹkan ogun púpọ̀, a nílò ammunition, a nílò nǹkan ogun rẹpẹtẹ, ẹ kó wá. Ẹ̀yin Èkìtì mọ́ Oǹdó, àmọ̀pẹ́ lágídí, Bó agídí yín ẹ kọ́ wa bó láṣẹ jàlájà kú tó pé tá a bá tó para wa tán ẹnìkan sàfẹ́ nìkan. Gbogbo ilẹ̀ Ṣakí, Òkè Ògùn bẹ́ńbẹ́ lọ rẹpẹtẹ, wọlé Dahomey àṣàmúlò àrìnpé ejò ó jẹ́ yóò jẹjọ wa. Ẹ má lọ Basọ̀run láwọn ọ lọ Basọ̀run àṣepa gbogbo wọn bá lọ lọrin. Nígbà wọn wá dé odijọ́ pàdé ìlú, Basọ̀run lu Aláàfin sì jókòó. Àṣìpa ọmọ ìjẹ wá nílọrin àgbàdùn. Bẹ́ẹ̀ làṣìpa lẹ́nu. Basọ̀run nígbà wọn gbé kinní yìí sí wa lórí gèlè mọ́lẹ̀, obìnrin máa wé gèlè, ọkùnrin èé wé gèlè ní ẹ bá àṣeláwà níní lẹ́bàá fi bòmí lẹ́nu. Àṣìpa yìí mọ̀ dán ọmọ mọ́. Wọ́n fi Aláàfin Ọ̀yọ́ pa á. Wọ́n ti sọra àwọn di ẹrú Fúlàní. Aláàfin wá wòye pé òótọ́ lòwe àwọn àgbà pé bíkú ilé ọ̀bá pani, tòde ò ní pani. A ní àwọn ọlọ́tẹ̀ ọmọ mo wà ọ̀dà ó kùtà sí ó tún kùtà sí. Ọba gbé àwọn ẹ̀ṣọ́ dìde, ẹ wá bá ń lọ sílẹ̀ Bàrùbá o, àwọn tá a jọ pa àlà. Àṣìṣe míì ó sì yẹ kó sèso rere. Tí ẹ bá wo ibi tí Ọ̀yọ́ wà síbi tí Abẹ́òkúta wà síbi tí Ìbàdàn wà, àwọn tí wọ́n jọ lájọṣepọ̀ iná ẹ̀ làwọn tó wà lápá ilẹ̀ Bàrùbá, torí pé kinní yóò tí ì kúrò lẹ́mìí wọn. Àwọn táwọn jẹ gàba lórí làwọn ọmọ àwọn tí ń bẹ nísàlẹ̀ gbẹgbẹ ìsàkọ́lẹ̀ wọn mú wá sí ìkankan lè gbé rí bẹ́ẹ̀ ni ọ̀tán. Ìlú kan tó wá ń bẹ tí mi ò fi kún tó jẹ́ kẹfà, iná ẹ̀ wá ní Àgọ́. Ọ̀já ló tẹ ibẹ̀, Ọ̀já ló tẹ bẹ̀. Ọ̀já ọdẹ ní Ọ̀já, ṣùgbọ́n nígbà tí Àtìbá débẹ̀, táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni débẹ̀, ìlú yìí náà ti dìlú àwọn ológun. Àwọn kàn tẹ́ tí wọ́n ìlú pé wọ́n fi ń gbé sùmọ̀mí ni wọ́n fi ṣe kí wọ́n máa fi kidnap àwọn èèyàn, wọ́n máa já wọlé Ẹ̀gbá, wọ́n kidnap àwọn ìletò Ẹ̀gbá, wọ́n sọná sí, wọ́n kó àwọn èèyàn wọn, wọ́n ń tà wọ́n sóko ẹrú. Ní tátìbà àti Ọ̀já ní tí wọ́n ń ṣe nu, ní tí wọ́n ń ṣe nu. Débi pé wọ́n dá wọn mọ́ gbogbo agbègbè, kò sẹ́ni tí ó mọ̀ wọ́n. Tẹ́ bá ti gbọ́ Àtìbà àbí Ọ̀já lásán, wọ́n mọ̀ pé àwọn ọ̀daràn ní bọ̀ ẹ̀. Àmọ́ nígbà tí nǹkan lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó ń kún, ó ń kún, àwọn náà ń dìlú àwọn ológun, ó ń kún. Ṣùgbọ́n ìgbésùnmọ̀mí gangan níṣẹ́ wọn. Olúewu ò gbójú sọ́nà ìsàlẹ̀, ọ̀nà orílẹ̀-èdè, ọ̀nà ilẹ̀ Bàrùbá ló gbé orí ojú sí. Ẹ wá ràn wá lọ́wọ́. Bàrùbá sì dìde, àwọn ajẹ́pè rẹ̀. Nígbà tí wọ́n ó dé, àṣìpà wọn bá kọ́kọ́ pa, wọ́n bá rẹ́yìn Basọ̀run kí wọ́n tó lọ ogún nù o. Basọ̀run ráyè sáláàfin, ọ̀sáwọ̀ ààfin padà. Nígbà ọ̀sáwọ̀ ààfin, Aláàfin Olúewu bàbá mi gbà ọ̀ ń bẹ̀ mí bẹ́mi lọ́mọ ẹsẹ̀ rẹ, ẹ ti gbàgbé láwàní tẹ́ẹ̀ fi mí pa. Ọ̀sá lọ ilé rẹ̀. Aláàfin Olúewu ránṣẹ́ lọ ilé rẹ̀ pé tẹ́ ẹ bá jẹ́ ọ̀sá lọ tá a fi lógun tá a fi dé, gbogbo ilé yín wù, ọ̀nà yín wù. Fúnra àwọn ẹbí Basọ̀run ni wọ́n pa Basọ̀run. Ẹ̀já wádìí. The most powerful person nílẹ̀ Yorùbá ó ní Basọ̀run. Àṣìṣe Aláàfin Olúewu ni. Ẹjẹ́ àjọ wá wò ó, àti ìmọ̀ bóyá bí mo ṣe ń gbé kẹ́ máa fẹ̀mí gbé sáwọn olórí wa lónìí àti bí wọ́n ṣe ń bára wọn jàjà òṣèlú àti bí wọ́n ṣe ń bára wọn jàjà. Èmi ń fẹ́ àwọn Yorùbá Nation wíwá àwọn ògo wẹrẹ, ògo wẹrẹ tó lálẹ́ wù níwò níjọ́sí tó ṣe pé òkè sì gbèrè. Àfọ̀njá ní àwọn wo nú ògo wẹrẹ, ògo wẹrẹ kí ni wọ́n wá? Ẹ lọ béèrè. Nígbà wọn ò rí nǹkan kan, wọ́n fọjà jẹ gbogbo wọn, ẹ̀ẹ̀kan lògo wẹrẹ wọlé lẹ́go wẹrẹ ó jáde. Ọ̀dà o, wọ́n wá ń lo ogun.
Àwọn kinní sì ti wà lẹ́yìn odi ìlú. Àwọn Ìlọrin Fúlàní wọ́n láyà, wọ́n tún gbógun ẹ̀yìn odi ìlú Ọ̀yọ́. Ọ̀yọ́ sì tóbi gan, ìlú ńlá ni tógun ọ̀kàn lè kó. Ogun lé wọ́n ń jà, wọ́n ń jà. Níta gbọ́ ni pé òjijì ni àrá ńlá bú gbọ̀m tó bá àgọ́gun Ọ̀yọ́, àgọ́gun Ìlọrin. Ẹnu orí yóò dilé ọ̀pá wọn lọ̀rẹ́ rẹpẹtẹ ni àwọn tó lè sásá. Níta gbọ́ ni wípé Ọ̀yọ́ pèsè agbára Ṣàngó láti fi bá wọn jà. Àwọn kìíní yìí pọ̀, irú agbára ọjọ́ náà dà á ní mọ́. Ẹ bá gbọ́ pé ní àwọn ibìkan ní Oǹdó, ẹ bá da màálù wọnú oko, àrọ́ ọ̀sán yóò pa màálù wọn. Ṣé ẹ̀rọ pa àgbọ̀n nílẹ̀ Yorùbá? Ìbí ṣé wọ́n ti jọ́ wọ́n ti wọ́n lọ máa bọ́ lọ́n jà. Ọlọ́run kú sọ náà Àlùkùránì pé òun lòún sá àrà, òun sì mú bẹni tó bá wù ú. Ẹ lọ fèsì Ọlọ́run. Ó rí bẹ́ẹ̀. Àrá sá, ó pa wọ́n, wọ́n sá lọ. Aláàfin Olúewu wá rí i pé àǹfààní ńlá leléyìí. Ó wá ránṣẹ́ pa àwọn èèyàn lọ́tùn, ránṣẹ́ pa àwọn èèyàn lósì. Bó láṣẹ bá àwọn Fúlàní Ìlọrin yìí jà, á sì ṣẹ́gun wọn. Ṣùgbọ́n nígbà tí Emir Shita gbọ́, ó ránṣẹ́ lọ sí Sókótó. Ó ránṣẹ́ lọ, wọ́n sì fún ní àwọn ọba, àwọn emir àwọn 17, 17, láti légun wá sílẹ̀ Yorùbá. Ìjà gbọ́ ẹ rí i pé àfáwà kan ní pé Yorùbá ọ̀jagun ńlá rí. Emir 17, ẹ wo ìlú kọ̀ọ̀kan tí ó wà láwọn ẹbí àwọn emir 17 yìí, emir 17. Ṣùgbọ́n ìmọ̀ tó ṣe ni wípé ṣé ẹlẹ́bù àbúrò ọ̀já kọ́ ní bẹ, torí ọ̀já ti bódò lọ́ntì ẹ̀ tipẹ́, ogun náà ni. Wọ́n dà pé bóyá lè ní àbí ẹlẹ́bù níbẹ̀ àti Àtìbà ọ̀rẹ́ ẹ̀ lọ́rin tímọ́tímọ́ ni wọ́n. Kì í wá ṣèyún nìkan, Oníkòyí àti Baálé Ògbómọ̀ṣọ́ ọ̀rẹ́ ẹ̀ lọ́rin ni wọ́n. Gbogbo àwọn wọn abẹ́ Ìlọrin ni wọ́n ti ń jà. Wọ́n tún kó ní ogun ilẹ̀ Yorùbá, wọ́n tún lọ kó fún Ìlọrin pẹ̀lú àwọn emir 17. Gbogbo ilẹ̀ Ìgbómìnà, apá kan ilẹ̀ Ìgbómìnà, àwọn Ìlọrin ti gbà, wọn ò ní option, wọ́n bá wọn lọ ogun. Ogun yìí le gan gan ni. Ṣùgbọ́n àwọn tó jẹ́ Yorùbá tọkàntọkàn wọ́n dúró. Àwọn tó wá láti Ìgbẹ́tì ni, àwọn tó wá láti Ṣakí ni, àwọn ọmọ ogun kọ̀ọ̀kan jáde ńbẹ̀ láti ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, wọ́n dúró. Ogun yìí le gan. Yénibí ni ọmọ Elédùwẹ̀ ọba ogun yìí lọ. Wọ́n Àfọ̀njá jẹ gbogbo emir 17, 17 emir tó wá jà nílẹ̀ Yorùbá ńgbà náà, àfínísì wọn. Now ìṣẹ́gun ńlá ni tírú ọjà bẹ́ẹ̀ ò jẹ́ wọ́n rí, ìṣẹ́gun ńlá ni. Ọ̀rọ̀ wá pé méjì. Fúlàní Ìlọrin ti gbà yí pé èṣù ti ṣe àwọn. Fúlàní Ìlọrin ti gbà pé èṣù ti ṣe àwọn. Gbogbo àwọn ogun tí wọ́n wá jà, wọ́n ti lé wọn padà. Àwọn Bàrùbá wọ́n ti sé náà, wọ́n ti sá padà. Aláàfin Olúewu, ìṣẹ́gun tá a ní, ìṣẹ́gun wa yìí ò lè tí ì pé, àfi tá a bá jẹ́ kí jàǹbá ó ṣe wọ́n ní mèṣú jàǹbá, kí jàǹbá ó ṣe ìlú jàǹbá Ìlọrin. Ẹja gbé ogun lọ ká Ìlọrin mọ́lé. Àwọn àgbà wa ní tá a bá lọ gbé ogun ká wọn mọ́lé, àwọn emir 17 wọn tí wọ́n rán wá lọ́jọ́ sí, wọn ó tó dìde, wọn ó tó fìmí kún. Ọ̀yá o, ẹja wá gbójú káàkiri.
Àtọmọ o, àtàlábọ̀dé ọmọ o, àtọlọ̀tẹ̀ ọmọ o, ẹ jẹ́ á pè wọ́n. Àṣìṣe ńlá tálàfin Olúewu ṣe ni. Àṣìṣe àkọ́kọ́ ni wípé ogun yìí, ó pe Ìbàrùbá wá wá ràn wá lọ́wọ́. Ó fi ibi tó yẹ kó kọ́kọ́ gbójú lẹ̀, àwọn tó yẹ kó gbógun yìí kà lórí Àgọ́ Ọ̀já, Ìjàyè, Abẹ́òkúta, Ìbàdàn, Mọ̀dákẹ́kẹ́, Abèèmọ̀. Ó fi àwọn ìlú mẹ́fà yìí lẹ̀. Lẹ́yìn yẹn, Ilé Ifẹ̀, wọ Oǹdó, wọ Èkìtì, wọ Ìjẹ̀ṣà, Ìjẹ̀bú, wọ Yewa, Ẹ̀gbádò, wọ Kétu. Ó fi gbogbo àwọn wọ̀nyí lẹ̀. Wọlé Ìgbómìnà, Yàgbà, Àkókó, ó fi gbogbo àwọn wọ̀nyí lẹ̀. Mọ̀bà, ó fi gbogbo wọn lẹ̀. Ó lọ ránṣẹ́ pé Ìbàrùbá. Àmọ́ ńgbà tó wá ní báwọn Ìbàrùbá yìí, Ìbàrùbá sì ti ja ogun méjì ọ̀tọ̀ọ̀tọ̀ táwọn ti ṣẹ́gun. Àwọn ti gbélé lójú, wọn ti gbé lọ́kàn pé àwọn ni ogun, àwọn ni àwọn làwọn ń ṣẹ́gun. Nígbà tí ó wàá máa pè, ẹ jẹ́ á pe àwọn ọlọ̀tẹ̀ ọmọ, ẹ jẹ́ á pe àwọn ọlọ̀tẹ̀ ọmọ. Nínú àwọn ọlọ̀tẹ̀ ọmọ, inú wọn ìní Àtìbá wà àtàwọn ará Àgọ́. Nínú àwọn ọlọ̀tẹ̀ ọmọ àṣẹ́kùbọ̀ wọn ìní Tóyèjẹ́ wà, ní làwọn Oníkòyí wà. Gbogbo sáà pé gbogbo wọn mọ́ra wọn. Wọ́n pe Kúrúnmí. Olúyọ̀lé ọ̀ráyè bá wọn lọ ogun jẹ́ lọ tẹ́lẹ̀, wọ́n pe Olúyọ̀lé. Àwọn Ẹ̀gbá, àwọn akọni Ẹ̀gbá Abẹ́òkúta, àwọn náà jẹ́ pé wọ́n níbi tí wọn ò pèdé tẹ́lẹ̀. Wọ́n pe Ọ̀kẹ́rẹ́ Ṣakí, wọ́n pe Asẹ́yìn tìsẹ́yìn, Sàbí Ìgànná ti Ìgànná, wọ́n pe gbogbo àwọn alágbára Ìgbẹ́tì, gbogbo alágbára wọ́n pè. Mind you, àṣìṣe kẹta, Ìjẹ̀ṣà, Èkìtì, Ifẹ̀, Oǹdó, Àkókó, wọ́n fi wọ́n lẹ̀, ogun wa ni. Kò sí ní tó ní kí wọ́n má fogun fọ́ Ìlọrin. Very easy. Dípò kí Emir Síta ó pe àwọn emir rẹ̀ tó ń pè wá ń jọ́ sí, wọn ò jẹ́ pé rẹ̀ ní wọ́n á jẹ́ pé ogun Ìlọrin àtàwọn onírànlọ́wọ́ Ìlọrin nìkan ni. Ẹ wá wá dúdú gbogbo lẹ̀ Yorùbá ibi tá a pín ogun dé, gbogbo ilẹ̀ Yorùbá accept láti jà. Wọ́n dẹ̀ mú àwọn Ẹ̀gbá mọ́, ẹnu pé wọn ò mú àwọn ẹ̀yà míì mọ́, wọn ò mú Jẹ̀bú mọ́. Ìjẹ̀bú tó níbọn rẹpẹtẹ táwọn náà sì lè jà, tó ṣe pé tínú Ìjẹ̀bú ó dùn sí ni pé ṣèbí tẹ́ ẹ bá kẹ́rù àwa lẹ́kọ̀ọ́ fún àwa lára lọ́wọ́ yín. Wọn ò pè wọ́n mọ́. Láti inú oṣù kẹfà, ìpàdé ogun ní Yorùbá ń ṣe rándanrandan tó fi wá ń di dry season, àsìkò aṣálẹ̀ ọ̀gbẹlẹ̀, lásìkò tẹ́sí lè rìn tó lè yan. December, oṣù kejìlá, láti inú oṣù kẹfà ọdún, oṣù kejìlá ni wọ́n tó sọ pé àwọn ń lọ, ìní fẹ́ lọ Ìlọrin lọ́jà. Bí àṣà sí Ìlọrin ní o, bí tíra ní o, èdè àìyedè ti dáàrin wọn sẹ́mọ̀ ìlú tó kálukú wà, irúwọ́ ògiri wá ó ń kálukú, àwa lọ́lá jù yín lọ, ìkíní kankankan. Àwọn Bàrùbá ń ṣe tiwọn, Àtìbá náà ń ṣe tiẹ̀. Láàrin ìgbà làtìbá parí iṣẹ́ mọ́ wọn lára, Àtìbá ó sì lọ ń bá wọn lẹ́yọ̀kan tó sì náà ẹ̀ jẹ́jẹ́ kórè yín ó pé bàbá wa Aláàfin Olúewu tó pe àwọn Bàrùbá wá, ẹ jẹ́ kórè yín ó pé tá a bá fi lè bá ṣẹ́gun tán, àwa ló kù tí ó wàá fàbọ̀ lé lórí. Ó sì ṣẹlẹ̀. Àtìbá ń bọ̀, bàtà kan bẹ tẹ́ máa fi gun ẹṣin. Àwa tá a jẹ́ mùsùlùmí, irú bàtà bẹ́ẹ̀ wọ́n máa fi kírun.
So Àtìbà ní tó bá wọ bàtà, tó bá ti lálùwàlá, torí mùsùlùmí l'Àtìbà, ó máa fi kírun. Aláàfin wa ti wà lórí ìtẹ́ lágọ̀ọ́ rẹ̀, òun àti ọba Elédùwẹ̀ wọ́n jókòó. Gbogbo àwọn ọba ńláńláńláńlá wọ́n ti dé sípàdé, wọ́n jókòó wọn, wọ́n ó jókòó, kálukú ní ipò wọn, wọ́n mọ bẹ́ẹ̀ ṣe máa ń jókòó ní àgọ́ Aláàfin Olúewu. Àtìbá wa ń bọ̀, bátìbá ṣe ń bọ̀, wọ́n bá mú ẹṣin lọ́wọ́, ẹnìkan kúnlẹ̀ tó gbé ọ̀tẹ̀ tó fi sọ̀kalẹ̀ torí ẹṣin tó gùn ga. Gbogbo ẹ̀ làwọn sì ń wò ní abẹ́ àti bàbá lọ́ọ̀kan, torí sòòrò báyìí ni ní ẹ̀ ń wò ó bọ̀, torí ibi tí òun lè gbé ẹṣin dé, torí akẹ̀yọ́ ni, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò lè gbé ẹṣin débẹ̀. Ó wá wọlé, bàtà yìí wá ń bẹ lẹ́sẹ̀ rẹ̀, kì í sì ṣe sálúbàtà téèyàn máa ń wọ̀ lọ́nú, bóyá èèyàn lọ wọ̀ lọ́nú oko ni àbí kíní ní, ẹṣin lásán wọn máa fi gùn. Òun wá ti rí gẹ́gẹ́ bí gbégbé pẹ́sìn lèèyàn fi ń gùn, jagunjagun sì ni òun, kò nílò kó wọ́n bọ bẹ́ẹ̀ ni ṣe fi ń tẹ ẹni lọ kẹ́kẹ́kẹ́kẹ́ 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 kò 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 ní tẹ́ lọ síwájú Aláàfin láti lọ dọ̀bálẹ̀ kókè Aláàfin Olúewu. Ọba Ṣẹ̀pẹ̀tẹ̀rí lórí òun kàn taari ẹ̀ padà ní pé Àtìbà, irú àrífín wo nu níwájú bàbá wa náà? Àkàkà tí bọ́ gbọ́ Ṣẹ̀pẹ̀tẹ̀rí ló yíjú sí pé ayé gẹ̀ èmi mọ̀mọ́ ní bàbá mi, tèmi tèbẹ́ yìí lẹ jókòó dá ìlé súnmọ́ náà ibi lọ́wọ́ yìí, tèbẹ́ mi mọ̀ ń lọ. Mo lè gba èjìká ọ̀tún rẹ̀ bọ́ sí tòsì. Ìtí ń sọ ni pé bàbá òun ni. Tàbá jókòó, ọmọ kékeré wọ́n máa yípo èèyàn, wọ́n máa ṣeré pé èmi mo ní bàbá mi. Ọ̀rọ̀ ṣàwá di wàhálà. Tìmí bẹ́ńbẹ́, tìmí ni à àti bá gbogbo eléyìí ò kéré jẹ́ wọ́nà àlàáfíà, à ń pè pàdé àlàáfíà, mọ́tò jẹ́ àmúra wa lọ́ta nǹkan nǹkan. Ìwọ náà bọ́ bọ́ọ̀lẹ̀, gbogbo náà lákú fi ń Gẹ̀ẹ́sì àti bọ́ tiwa àti bá bọ́. Wọ́n sì pàdé tán, wọ́n lọ. Ọba Elédùwẹ̀ wá ń bi ọba Elédùwẹ̀, ọba Àbàrùbá wá ń bi Aláàfin Olúewu, eléwo lèyùn? Ara àwọn ọmọ mi náà ni. Ọmọ rẹ bí bò wọ́n gán ló bí? Rárá o, bàbá tiẹ̀ náà ti jẹ Aláàfin rí. Lẹ́yìn tí bàbá tiẹ̀ jẹ, bàbá tiẹ̀ ní Aláàfin Abíọ́dún Adégunwólú. Ìlú sì túbà láyé bàbá rẹ̀. Kí bàbá rẹ̀ kú tán náà lákò ogun tá a kò sí. Àwa mẹ́fà la ń jẹ báyìí, mi lẹ́nì kẹfà tí ó jẹ lẹ́yìn bàbá rẹ̀. Eléyìí ń gbé ọ lẹ́sẹ̀ ní o. Bí ó ṣe jẹ Aláàfin iná ni ọmọ wa, àmì náà mọ̀, àmì ẹja ṣẹ́gun wọn náà sórí gbogbo wọn o, àti tó ní kọ́bọ̀ tí ẹ̀sẹ̀ ń pàrọwà fún gbogbo wọn. Píù! Ok, wọ́n sọ ṣé ẹ sì mọ̀ yín pélé Yorùbá àmì àmọ́ ẹbẹ wọ́n lọ tán. Kíní sì tóbi, tìmí bá ń gbáyé, òun tóbi torí gbogbo òsákọ́lẹ̀ ẹni tó fẹ́ wọlé Ìjẹ̀ṣà, ẹni tó fẹ́ jáde wá sílẹ̀ Yorùbá, tó yẹ kó máa kó lọ sọ́yọ́ náà kó lọ mọ́ àtẹ̀ràn àtàjẹ àtọwọ́ àtàṣọ àtìlẹ̀kẹ̀, òun ti dọlọ́rọ̀ débi pé kò fẹ́ sọba tó là tó ń gbà náà. Eléyìí náà tó sanra ẹ̀ náà, ìsàkọ́lẹ̀ rẹ̀ náà ló náà ń jẹ́ o. Ìyọ̀ ilẹ̀ gbọ́n lábọ̀ rẹ́yìn wọ́n á gbọ́. Bàbá wa ti mi bẹ́ẹ̀ ṣe sọra tẹ́ rí yọ̀kọ̀tọ̀ yọ̀kọ̀tọ̀ yìí, ẹ mọ̀ dá fún súyà o. Nígbà tí bàbá fi ní ṣe àsun àmọ́ kí epo sẹ́yìn nìkan náà, ẹ̀yà àti ọ̀rẹ́ yín Akẹ̀yọ́ Àtìbà, kí ló dé? Èmi lọ́sẹ̀lẹ̀ ẹ máa tán, ẹ máa lémi ló dé. Orí yín ló gbá ẹja jagun tán, ẹja jagun tán, gbogbo yín sẹ́mà àti Kúrúnmí, gbogbo yín wọn líìsì yín rìn lọ́wọ́ wa yìí. Eré mọ̀ ní kínní àbò tọ́ wọ́n rí pé bẹ́ẹ̀ Àtìbá wa múra sí i wá lọ bá wọn. Àwọn èèyàn dá Àtìbá lẹ́bi, ta náà ni wọ́n gbọ́ pé wọ́n pa òun tóun náà sì lẹ́tọ̀ọ́ sórí àpèrè tí ó jókòó. Àtìbá wa lọ bá wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn bàbá wa yìí kẹ́kọ̀ọ́, tá a bá jagun tán, gbogbo yìí náà wọ́n fàbọ̀ sí ní tí wọ́n ò fi san fún yín náà ní ibi.
Lọ bá wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹnìkan ṣoṣo wá pẹ́ lẹ́yìn nínú àwọn alágbára, òun wá láti Ìbàdàn, òun ni Olúyọ̀lé, baálẹ̀ Ìbàdàn. Òun àti Lákanlẹ̀, àwọn jọ ń ta kàngbọ̀n lórí ẹni tí ó jẹ baálẹ̀ Ìbàdàn lẹ́yìn ìgbà tí Olúyẹdùn, ojúlówó ọmọ Àfọ̀njá lolúyẹdùn, òun ló jẹ́ tẹ̀lé Mọ́yẹ̀ Okùn Adé Ilé-Ifẹ̀. Ilé-Ifẹ̀ Mọ́yẹ̀ ti wá Ìlọrin, ọmọ bíbí ìlú Ìlọrin ni Olúyẹdùn ọmọ Àfọ̀njá. Òun ni baálẹ̀ Ìbàdàn àbólórí Ìbàdàn kejì. Ilé rẹ̀ ló wà lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí Jímọ̀ ọjà Abalọ́wọ́ ọ̀tún nílé Olúyẹdùn wà. Olúyẹdùn wá kú, Lákanlẹ̀ ń bẹ nílùú, Olúyọ̀lé ń bẹ ní ogun Ọ̀tà tó lọ. Ìlọgbọlọ sẹ́rin wálé, ọ̀rọ̀ pọ̀ ń bẹ mọ́wọ́ Ìbàdàn mọ́ Ìbàdàn. Àwọn jọ fa kàngbọ̀n kó tó di wípé wọ́n pa Báńkọ́lé, balógun ilé Olúyọ̀lé, Báńkọ́lé Alẹ́sìnlọ́yẹ́, kágbára àlùwò tó wá bọ́ sọ́wọ́ Olúyọ̀lé, kó tó wá ní kí Lákanlẹ̀ ó lọ ṣe bí ọkùnrin, kí Lákanlẹ̀ ó tó lọ gbẹ̀mí ara rẹ̀. Ìsàlẹ̀ ilé Lákanlẹ̀ lèèyàn gbà lọ sí Gẹ́gẹ́, ọ̀nà bòmí lèyùn. Gbogbo oyún kò jẹ́ kóun ó bá wọn lọ àwọn ogun tí wọ́n ti kọ́kọ́ jà. Ìgbà tó ń di baálẹ̀ tán, baálẹ̀ ló gbé lọ sí ogun Elédùwẹ̀. Nígbà tí wọ́n débẹ̀, òun kò láǹfààní àti bá wọn wà nínú ọ̀tẹ̀. Ó sì ní kinní kan títí tí ẹ fi ṣòro láti pèsè ọ̀tẹ̀ gan yóò le. Àkọ́kọ́, ọmọ ọmọ Basọ̀run Yamba ní ẹsẹ̀ lẹ́ni. Basọ̀run Gáà tálàáfin Abíọ́dún Adégoólú pa, ẹ̀gbọ́n bàbá rẹ̀ ní Basọ̀run Gáà. Olúkúòyè ní lórúkọ bàbá Olúyọ̀lé, àbúrò ló jẹ́ sí Basọ̀run Gáà. Àtolúkúòyè àti Gáà àti Olúkẹ́, Basọ̀run Yawuyamba ló bí wọn. Ìyá Olúyọ̀lé wẹ̀ Àgbẹ̀yìn tó bí ìyá rẹ̀, ọmọ Aláàfin Abíọ́dún Adégoólú. Àtìbà tí wọ́n ń palẹ̀ mọ́ tí ń pèsè tẹ̀m̀bẹ̀lẹ̀kun, Aláàfin Abíọ́dún Adégoólú ló bí òun. Òun jẹ́ ọmọ ọkùnrin, ojúlówó ọmọ, kìí sọmọ ọmọ. Ṣùgbọ́n Olúyọ̀lé ọmọ ọmọ ni, obìnrin sì níyà rẹ̀. Agbákùnrin ni ìyá Olúyọ̀lé, Olúyọ̀lé ó lè jẹ́ Aláàfin. Ṣùgbọ́n Àgbọ̀nrín ìyá tiẹ̀ obìnrin ni. Ọmọ ọmọ lolúyọ̀lé, ojúlówó ọmọ Aláàfin Abíọ́dún Adégoólú ó ní Àtìbà. Ní wọ́n á ń jẹ́ pé ẹ̀jẹ̀ ńlá méjì lolúyọ̀lé ní, ẹ̀jẹ̀ Aláàfin Abíọ́dún Adégoólú nídìí ìyá, ọmọ ọmọ ló sì tún jẹ́ fún Yamba. Bàbá rẹ̀ ní Yamba bí Olúkúoyè ní Yamba bí jẹ́ pé àwọn bàbá ńlá rẹ̀ méjì nídìí ìyá àti nídìí bàbá alágbára ni wọ́n. Báṣọ̀run ìkan jẹ́ Báṣọ̀run, ìkan jẹ́ Aláàfin. Báṣọ̀run Yamba sì ní Báṣọ̀run tó lágbára jù nínú ìtàn Báṣọ̀run lọ́yọ̀ọ́. Báṣọ̀run Yamba kò tíì sí méjì rẹ̀. Báṣọ̀run dáàtò rí tó tó dà bẹ́ẹ̀ ni Gáà. Ìkẹta dáàtò rí lolúyọ̀lé. Táwọn Báṣọ̀run tó lágbára jù pẹ̀lú ìlànà ìjọba bá fẹ́ sọ̀rọ̀ nípa Báṣọ̀run mẹ́ta ìní ti ṣàlàyé ogun tí wọ́n jà àti ojúṣe kọ̀ọ̀kan wọn. Lọ́wọ́ ń jẹ́ wípé nídìí ìyá Aláàfin Abíọ́dún Adégoólú ní ìyá bàbá ìyá rẹ̀, bàbá ìyá rẹ̀ tó rẹ́yìn Báṣọ̀run Gáà Kànránjẹ́gbọ̀n. Òun ọ̀gbọ́sọ́tẹ̀, òun kàn gbéra ni ó lọ. Wọ́n ti fàkókò ṣòfò. Apá kan ni àwọn fi ń mobilize àwọn èèyàn ní fóṣù 6. Wọ́n ti fàkókò ṣòfò rẹpẹtẹ. Nígbà wọn ò kóra wọn jọ, ọyẹ̀já lọ. Ṣé ẹ gbàgbé o, wọn ò pé fẹ́, wọn ò fọ̀rọ̀ lọ Ifẹ̀ tó jó nírun wa o, pé ẹ̀sùn jẹ́ ọ̀pọ̀ Ọ̀rànmíyàn o, wọn ò ṣe o. Wọn ò pélé Ìjẹ̀ṣà sí o, wọn ò pé gbogbo ilẹ̀ Èkìtì sí o, wọn ò pélé Ìjẹ̀bú sí, wọn ò pé Rẹ́mọ sí, wọn ò pàwórì sí o, wọn ò pé Kétu sí o, wọn ò pé Pópó sí o. Àlèdàsẹ náà ni. Ṣé ẹ gbàgbé mọ́ láwọn Ẹ̀gbá ń bẹ́nu wọn? Àwọn Ẹ̀gbá tí ń bẹ́nu wọn, àwọn tó jẹ́ àwọn ọmọ Ọ̀yọ́, tó jẹ́ àwọn ọmọ Aláàfin, àwọn Yorùbá. Torí mẹ́ta ni Ẹ̀gbá, mo ti sọ̀rọ̀ ń bọ̀ bẹ́ẹ̀ dáadáa lọ́jọ́ iwájú.
Ní wọ́n lọ. Ẹ tó sì jẹ́ olórí ní Abẹ́òkúta ńgbà náà tó fún àwọn ọmọ ogun ẹ̀ láṣẹ pé kí wọ́n lọ ní Sódẹ̀kẹ́. Sódẹ̀kẹ́ gangan fúnra rẹ̀ ò lọ. Sódẹ̀kẹ́ gangan fúnra rẹ̀ ò lọ. Nígbà wọ́n dọ̀hùn, tíjà bẹ̀rẹ̀, wọ́n ti ṣe ìpàdé. Ìpàdé tí wọ́n ṣe ni pé à ń ṣìyàwó lọ ilé ọkọ, bọ́kọ bá mojú aya tán, alárinà ayẹ̀bá. Ènìyàn yìí pé wọ́n ti ránṣẹ́ lọ bá Ìlọrin, wọ́n pàrokò fún wọn pé à ń ṣìyàwó bọ̀ kẹ̀kẹ́ tó sùn, à ń ṣìyàwó ń bọ̀ nílé ọkọ o, àwa la alárinà o, báyà bá sì ti mojú ọkọ, alárinà ayẹ̀bá. Gbogbo ìbọn wọn, wọn ò fọta sí, ẹ̀tù lásán ni wọ́n ń yìn. Gbà gbà gbà, ẹ̀tù àtàyà lásán ni wọ́n ń yìn. Ìbọn tí ó bá sì lọ́ta, kódà mò ń bá ìkan lára àwọn ọ̀rẹ́ mi sọ̀rọ̀, ọdẹ ni tí máa ń dẹ̀gbẹ́ dáadáa. Ó ní àwájọ ń lọ nínú oko lọ́wọ́ gbúròó ìbọn. Lágbájá ló yìnbọn. Ní lágbájá bò ó? Ní kò sí gbogbo àwọn táwọn jọ ń dẹ̀gbẹ́ tó wọ́n mọ ohun ìbọn wọn, sáǹdì ìbọn wọn. Tóun bá ti gbọ́ bọ̀, wọ́n sì ti mọ irú ìbọn tí wọ́n yìn. Ṣé àná náà ẹ̀kọ́ tó ní tá a jọ lọ sínú oko kan ní sọ fún mi, ó fẹ́ pa ọ̀yà. Ó ní ṣé 3 kilo tiẹ̀ pé ọta tó ń bẹ́ẹ̀ wá dàgbé 1,400 ní ọta, dàbí á méjì lọ́wọ́ á yìn tó lòun kàn waste ẹ̀ bí 1,600 tẹ̀ pé 1,400 ló pè ní tó lòun waste ọta méjì tí ò rí ọ̀yà ń pa, ó lọ́ọ̀yà ń tóbi kọ́fẹ́ tó rúkọ. Àwọn jagunjagun, ìbọn tí ó bá ní ọta nínú wọn ti mọ̀. Wọ́n wá ń jà lọ, wọ́n ń jà lọ girigirigirigiri. Àwọn ọba náà ti ń jà, Aláàfin Olúewu àtẹlẹdùwẹ̀ obì kan náà wọ́n wà tẹ́tí jọ ń jà. Kàkà wọn náà tó pínra wọn, àwọn jọ wà níbì kan, ẹ̀yẹ dibí mẹ́, ẹ̀yẹ dibí mú. Olúyọ̀lé tọwọ́ bá wọn wà nínú ọ̀tẹ̀ tó ń sì wòye pé àṣẹ́ẹ̀lẹ̀ wa láyé ni, òun kàn ń jà lọ ni. Ó ti lé Ìlọrin kí wọ́n kó Ìlọrin báyìí kó wọnú ìlú Ìlọrin ni, torí pé limited lágbára Ìlọrin, unlimited làwọn tó wá bá wọn. Wọ́n wá pe Olúyọ̀lé gbà, bàbá ẹ̀ fúra ni níta fi lè lé Ìlọrin débi láwa nìkan. Àwọn nẹ́pàdé nẹ́pàdé, ẹ̀ ní bínú ni, ẹ̀ ní bínú ni, mò ń bọ̀. Ilé ẹ̀ la fi sọ fún wa ojúṣe gbogbo wa ni tá a bá ti ní ìfátà nísìnyí báyìí, a ní mọ̀ pé iná lọ, a ní mọ̀ pé iná lọ, ṣùgbọ́n wọ́n bá wa tán jẹ́ ilé náà tiẹ̀ tí ọkọ̀ ẹ̀rí báwọn ibi tí Nàìjíríà sọ wá nínú power bank la fi ń ṣètò. Bàbá ti gbé ríǹgì méjì tí wọ́n bá ti lọ nísìnyí, á ti kíbọ̀ pápápá. Bàbá ẹ̀ ṣàkíyèsí níbi tá a lè lọrin dé, ó yẹ kógun mi ò ti wá, kógun mi ò ti wá bẹ́ẹ̀ ni ká ti máa rí èéfín lọ́tún lọ́sì, iná tiwa nìkan là ń rí. Àwọn tá àwọn yòókù wa wọn ò yin ọta o, ìró tá à ń gbọ́ ẹ̀tù lásán là ń gbọ́ o, torí tí ọba ti sọta ń bẹ̀ wá gbẹ́tù lásán ni ariwo yín ó máa pọ̀. Olúyọ̀lé wa ránṣẹ́ lọ bá Kúrúnmí. Kúrúnmí ọ̀rẹ́ mi, bó o láà ṣe jẹ́? Olúyọ̀lé ọpẹ́ lẹ́yìn bá lọ rí jà, àwọn bàbá wa là ń bá jà, àwọn bàbá wa wọ̀, àwọn bàbá wa nígbà wọn tá a bá jagun náà wọ́n pa wá sáwà tí wọ́n kálukú wọ́n pa wá. Sọ́ọ̀mọ̀ pọ́kọ́ ṣe gán wà nínú líìsì ni. Olúyọ̀lé wò pé tá a sì ti lé lọ ní dé ẹnu odi ìlú wọn, bó la ṣe fẹ́ padà? Olúyọ̀lé bá pàṣẹ fún gbogbo àwọn ọmọ ogun, wọ́n sì máa ń láwọn bàbá ní mọ́sàálẹ́gbẹ̀ẹ́. Ó yá, gbogbo tó bá kú ẹ̀rọ. Nígbà tí Ìlọrin rí i pé wọ́n ń padà, àwọn Ìlọrin tó ti fura pé eléyìí ò tiẹ̀ mọ̀ ní lójó lé wa débì tí ẹ ń gbáyà Olúyọ̀lé.
Ìpakúpa wọn pa àwọn, Ọlọ́run ló kó Olúyọ̀lé yọ. Ìpakúpa wọn pa àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, pé ìyàwó rẹ̀ àtọ̀pọ̀lọpọ̀ ọmọ rẹ̀ wọ́n mú lẹ́rú láwọn ọmọ Olúyọ̀lé lọ bọ́ sọ́wọ́ olóyè Ọlátẹ́jú. Wọ́n fi wá lọ. Ogun Ìlọrin yípo, àwọn ọba méjì gbà wọ́n fẹ̀yìn lẹ̀. Aláàfin Olúewu àtọba Elédùwẹ̀ wọ́n jà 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 jà, wọ́n pa ọba Elédùwẹ̀. Ṣùgbọ́n nínú àgọ́gun Ìlọrin, Yorùbá bẹ́nu wọn. Olúewu ti gba ọgbẹ́, kò lè yé, ṣùgbọ́n kí èkú tán, wọ́n gbé lọ sí abẹ́ àti bàbà. Àwọn àgbà ní wípé abẹ́ àti bàbà wọ́n ti bá wa tan iná. Àwọn àgbà wípé abẹ́ àti bàbà olóyè Ọlátẹ́jú Ìlọrin ni wọ́n gbé wọn lọ. Olóyè Ọlátẹ́jú Ìlọrin, gbogbo àwọn tó wà ń bẹ̀ wọ́n wù odidi ọba lè. Abẹ́ àti bàbá olóyè Ọlátẹ́jú ni wọ́n ti bẹ́ Aláàfin Olúewu, wọ́n ti bẹ́ lórí àwọn Fúlàní, àwọn Yorùbá. Táwọn àgbà sọ fún wa pé Yorùbá gẹ́gẹ́ ni tó bẹ̀. Kò sẹ́lòmíì tá ń fi ẹ̀sùn yìí kàn ju olóyè Ọlátẹ́jú lọ. Ìní lẹ́yìn ìgbà tá a jagun Òṣogbo, tá a ṣẹ́gun Òṣogbo, ìní Olúyọ̀lé fi pa olóyè Ọlátẹ́jú pé èyí ṣe Yorùbá ni. Eléyìí ló fà á tí ogun yìí fi fọ́. Wótò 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 wótò. Ẹni pé ẹni tó bá fẹ́ légun fún Yorùbá kì í kàn máa sa dúdúdúdúdúdúdúdú wọ́n tó wí. Ìwọ ló ti bọ́ta, ó ti sọ̀rọ̀ kí wọ́n tó wí. Orí social media láti ń ra àwọn olórí Yorùbá lónìí. Ẹni tí ó bá jó lórí Yorùbá yóò gbọ́n nínú bí Olúyọ̀lé. Sẹ́mọ̀ yìí pé Aláàfin Olúewu àti MKO Abíọ́lá ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo wá wí pé ẹni tí ó bá légun fún Yorùbá, tí ó ṣẹ́gun fún Yorùbá, yóò gbọ́n bí Olúyọ̀lé. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú. Ojú tẹ́ ẹ fi ń wò mí, ojú yóò ní fọ́. Etí tẹ́ ẹ fi ń gbọ́ mi, etí yóò ní di. Tó bá wá di ọ̀la, bó láṣẹ gbọ́n bí Olúyọ̀lé ká tó wá bọ́ sórí Abíọ́lá. Ogun ti fọ́, Aláàfin Olúewu ti kú, Ọ̀yọ́ ilé ti tú. Nígbà wọ́n gbọ́ pé ọba ti bógun lọ, àtọ́bẹ̀ Elédùwẹ̀ tí ń dáàbò bo ilẹ̀ Yorùbá àtàláàfin tí wọ́n wá dáàbò bò wọ́n ti jọ kú. Kí la fẹ́ ṣe? Níbo ni wọ́n sin Aláàfin Olúewu sí? Ìlọrin ni wọ́n sin Aláàfin Olúewu sí. Wọ́n sì sin ẹrú mẹ́sàn-án mọ́. Wọ́n sọ pé haram ìsìláàmù ẹ̀bá mọ̀sẹ̀ ń jọ́ náà. Ọ̀rọ̀ bùnmí lẹ́yìn Aláàfin Olúewu lọ. Tó bá wá dọ̀la, mo lẹ́yìn ọgbọ̀n bí Olúyọ̀lé. Kí ni wọ́n fi ń pe Olúyọ̀lé ní ibà ṣe burúkú, ibà ṣe burúkú ṣe rere? Ẹ̀ ń bá fẹ́ já síwájú Yorùbá kí èsì ẹni tó gbé gbogbo ọ̀rọ̀ orí social media láti máa gbọ́ wótò wótò. Ẹni tí ó gbọ́n, tí ó tó pé ọ̀rọ̀ díẹ̀ ni. Kí ni wọ́n fi ka wérọ̀ mọ́ Abíọ́lá lẹ́sẹ̀? Kí ni wọ́n wé máa wó lọ́wọ́ lẹ́sẹ̀? Ikú tó pa Ládìrẹ gbọ́dọ̀ pélé wúrẹ́. Kó tó wá dọ̀lọ́ ọ̀hún, bá a ṣe máa ń rọ̀ wá, ojúṣe gbogbo wa ni pé láti dá sí ètò ìtàn Yorùbá. Ìtàn Yorùbá yàtọ̀ sí ètò tó ṣe wípé entertaining program, iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ láti ìlú kan sí ìlú kejì ni ojúṣe gbogbo wa ni. Ẹ lè pè mí lórí WhatsApp mi 08023687432. Tẹ́yìn bá sì fẹ́ máa gba àwọn ọ́díò ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, ìtàn Àfọ̀njá, Ìbà Olúyọ̀lé, Ẹfúnṣetán Aníwúrà, Akọni Sódẹkẹ́, gbogbo ẹ̀ báwọn, ẹ kàn sí mi lórí 08023687432. Bákan náà ni ẹ gbọ́ mi ní aago 9 alẹ́ lórí rédíò Noble FM nìbàdàn, 107.1, Noble FM 107.1 lẹ́ẹ̀tì gbọ́ mi láago 9 alẹ́ sí 10 alẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin wa, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin wa. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas ni. Ẹ̀yìn títí ìgbà tá a tó pàdé, èmi a máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù rèpè láyè kó dúró. Ire o.
Òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba.